Maulana Sheikhuna Adam Abdullahi Al-Ilori rahimahullahu ta'ala, Ọlọ́run dákun bá ṣe àlékún ìkẹ́ wọn. Wa ila Maulana Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori, bàbá wa Mudirul Markaz Habibul Malayin, Ọlọ́run dákun mọ́sà bá ṣe àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún ìfàyàbalẹ̀ fún bàbá Lágége, Adamallahu hayatahu. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tí mo ti kí Ọlọ́run, tí mo kí Ànábì, tí mo ti kí àwọn àlùfáà wa, mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn àlùfáà wa lára wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Mọ̀lánà Sheikh Adam lára wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ bàbá Mudirul Markaz lára wa, tẹ́ ẹ wá tara wọn, tẹ́ ẹ wá nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ sì ń tẹ̀lé wa, tẹ́ ẹ sì dáadáa pẹ̀lú wa, tí ẹ ní rí aburú ńlẹ̀ tẹ́ ẹ ní ká torí bọ̀, tẹ́ ẹ sì rí dáadáa ńlẹ̀ tẹ́ ẹ sọ pé eléyìí ní ẹ fẹ́ ká ẹ ṣe. Gbogbo yẹn pátá náà ni mo kí. Àánú Ọlọ́run ọba kó má kó lé lórí. Àkọ́kọ́ náà ni pé ọ̀rọ̀ yìí, ìdákẹ́ mi lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn masáìl tí ń ṣẹlẹ̀, tí ń jáde, wàláhì tójú kọ́ fa, wàláhì tójú kọ́, tójú kọ́, tójú kọ́, tójú kọ́, tójú kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìdúpẹ́ lọ́wọ́ Aláàjì Emir Ọ̀kanlọ́mọ. Ọpẹ́, ìdúpẹ́, appreciation mi fún Emir Ọ̀kanlọ́mọ lórí àwọn ọ̀rọ̀ kan, lórí àwọn ìṣesí kan, lórí àwọn àdáàtì kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé Aláàjì Ọ̀kanlọ́mọ, báwọn ṣe ń rorí, bọ́n ṣe ń ronú ó yàtọ̀. Ìròrí wọn yàtọ̀ sí ìròrí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Aláàjì Emir Ọ̀kanlọ́mọ, báwọn ṣe ń rorí yàtọ̀. Orí sì ni gbogbo ọ̀jọ̀gbọ́n èèyàn máa ń rò láyé wọn kí ronú. Ọ̀jọ̀gbọ́n máa ń ronú ni tafakar, ìyẹn ó rorí náà fi sọ pé táwọn bá sọ pé kéèyàn rorí wọn, táwọn pé ó yá rorí, wọn ní sọ pé ronú, wọn ní tafakar, nítorí pé ibi tí làákàyè wà orí ni. Tòlá sọ pé bí èèyàn ṣe ń rorí yẹn ọ̀tọ̀. Ẹni tí ń rorí tó fi ń sọ̀rọ̀, ẹ a lè pè lóhùn gọ̀, ẹlẹ́kọ̀ọ́ èèyàn ni máa ń rorí sọ̀rọ̀. Ìdúpẹ́ fún Aláàjì Ọ̀kanlọ́mọ lórí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ àfa tá a dúró ti àwọn bàbá wa, àwọn àlùfáà wa ńlẹ̀ Yorùbá. Ẹlòmíín ṣì kíní ìrò débi pé ó rò pé bóyá àbí nǹkan tá à ń ṣe yìí, àbá ń ṣe nítorí owó kan ni, àbí a ní owó kan ní gáyà ni, àbí torí owó kan ni. Rárá. Níjọ́ tí mo jáde, ẹ̀yin èèyàn yìí náà lè máa ń ṣe dátà fún mi. Kò sí ẹni tó ṣe kankan nítorí pé bóyá nǹkan tí mo fẹ́ gbà bẹ́ẹ̀ lélẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run bá mú wá látara ẹ̀, a fi ń dúpẹ́ ni pé a expect pé lè yóò jáde. Àmọ́ látara pé àníṣe iṣẹ́ àwọn àgbàlagbà, orúkọ wọn ò gbọdọ̀ dàrú, kò gbọdọ̀ bàjẹ́. Bí èèyàn kan bá fẹ́ borúkọ wọn jẹ́, àwa gbọdọ̀ jọ́ ọmọ rẹ nígbà tá a kì í sọ máa lè. Òun ló ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde nínú àwọn ọ̀dọ́. Bí èèyàn kan bá sì sọ pé òun ṣáájú mi, ike òun ṣáájú mi, bóyá tá a bá mú sáfù àkọ́kọ́ àbí sáfù ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mi sáfù ẹlẹ́ẹ̀kẹta. Bí Aláàjì Emir Ọ̀kanlọ́mọ ṣe wá ń rorí sọ̀rọ̀, a máa ṣe mí léèmọ̀ púpọ̀ wípé irú èèyàn wo lọ́lọ́run ọba dá báyìí tó ní àgbọ́yé, tó dẹ̀ ní human feelings fún àwọn ẹni tí ọwọ́ wọn ò tẹ̀kú dà láti lè béèrè ikú tó pa bàbá wọn. Níjọ́ tí ọ̀rọ̀ èmi àti Malam Yusuf Adépọ̀jù ṣẹlẹ̀, tí mò ń wá báwo ní í ṣe fúnra mi ní rest of mind, peace of mind lórí àwọn hadisa yẹn, lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbọ́ mi yé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń believe pé bẹ́ẹ̀ mo gbowó kan bìkan ni. Bí n bá gbowó yìí sọ, ẹnu mi ò gbòdé bí pé kí n gbowó kí n má lè sọ. Ẹ bá ń ṣe live yẹn, dákun. Èyí tó yẹ kí n máa sọ̀rọ̀ yìí, mo fi Ọlọ́run àtànábì mo fi bẹ̀ wá, ẹ dákun, ẹ bá mi ṣe live yìí. Ìdí tó yẹ kí n máa fi sọ̀rọ̀ yìí nítorí àwọn tí wọ́n ṣírò, ó wá ń dùn mí pé àsọyẹ kó lè jẹ́ ilẹ̀ ṣe ọ̀rọ̀ mi rò. Àwọn báwọn yẹn ṣe wá ṣírò tán, Ọ̀kanlọ́mọ jáde pé rárá, sàádà ò ṣe mistake. Ọ̀kanlọ́mọ jáde pé sàádà ò ṣe mistake. Bó tiẹ̀ jẹ́ pé mi náà ṣẹ́ wọn lẹ́sẹ̀ kan, àmọ́ mo ti ọ̀sẹ̀ yẹn, èmi ti clear ara mi lọ́dọ̀ wọn ti pẹ́. Kò sí ọjọ́ kan tí nǹkan ó ṣẹlẹ̀ sí èèyàn kan nínú wa tí ẹ̀mí ò ní ta kámẹ́rà fún wa. Kò sí ọjọ́ kan. Níjọ́ tí wọ́n wá sọ pé wọ́n deport Emir, mi ò ṣe live lóòótọ́, àmọ́ mo pè wọ́n lórí fóònù pé Emir, bó ni nǹkan tá à ń gbọ́ yìí ń bà wá lọ́kàn jẹ́, bó ni? Wọ́n ní ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan. Ni ò jẹ́ kí èmi lè kó òríjọ̀bọ nígbà pé wọ́n deport wọn tí wọ́n ń pariwo. Ṣàánú àti gbódòdó ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹni tó lọ́rọ̀. Ẹ bá mi ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ máa tẹ̀lé wọn, tẹ̀lé kinní kan jẹ́ òrà mọ́. Mo fi dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀, àmọ́ àwọn èèyàn, àwọn tí wọ́n pe àwọn èèyàn wa tí wọ́n sọ fún wọn pé Sàádà gbowó níjọ́ kìíní àná, ẹ ojú ayé yín ta, tí àwọn èèyàn wa sọ fún wọn pé Sàádà tá a mú kò kí ṣe wọ, kò kí ṣe oníwọ̀bìà, kò sì kí ṣe oníjẹkújẹ. Kódà tó bá gba nǹkan, àwọn tó súnmọ́ mi mọ̀ pé ẹnu mi ò bòye lágbèmọ́ra pé kí wọ́n sọ̀rọ̀ fún mi, kí n wá dé mọ́ra, kí n máa sọ kankan, mi ò lágbèmọ́ rẹ̀. Kéèyàn kan ṣe oore fún mi níjọ́ tí wọ́n tí ọ̀rọ̀ mọ́tò ṣẹlẹ̀, ẹ mọ iye ọjọ́ tí mo fi sọ, ẹ mọ iye oṣù tí mo fi sọ lọ́la. Ṣé mi yẹn nìyẹn kó wàá bùn lówó kan? Èmi yẹn nìyẹn kó ṣe láàánú kan? Irú èmi yẹn ni màá wá rí owó kan lọ́dọ̀ ẹni tí gbogbo èèyàn wò pé ọ̀tá Amẹ́ríkàsì ni ní kọ́kọ́ gbà, àbí tí n bá wá gbà mí ò wá ní sọ pé mo gbà. Gbẹ̀yìn tẹ́ bá rò kó bẹ́ẹ̀ lọ tú dànù. Mo rí Ọ̀kanlọ́mọ nígbà tí ìrẹ́ kankan. Bẹ́ẹ̀ mo rí Aláàjì Ọ̀kanlọ́mọ pẹ̀lú fíkí àwọn èmi àti wọn ò sọ̀rọ̀.
Lẹ́yìn ìjọ tí wọ́n wá arrest mi, tí mo dẹ̀ pé wọ́n, tí wọ́n dẹ̀ bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀, wọ́n pè mí lórí ọ̀rọ̀ yẹn, èmi àti wọn ò sọ̀rọ̀ kankan. Àmọ́ nígbà tí mo wá àtúnṣe yìí pé mo níyàwó, mo ní ọmọ, mo ní ọmọ tí ń gbé lábẹ́ mi, wàlékún salam, mo ní àwọn ọmọ kéwù, èmi ò sì fẹ́ ẹjọ́, èmi ò fẹ́ ẹjọ́, èmi ò fẹ́ kí n máa lọ kí n máa bọ̀, èyí sì fẹ́ wàhálà kan. Ibi tí mo sì ń lọ jìnnà nínú ayé, èyí lè máa ti kékeré máa ṣẹjọ́ lórí nǹkan tí mi ò mọ̀, tí ó wà nípa àwọn máa lọ, àwọn máa lọ, àwọn máa lọ lẹ́sẹ̀, àwọn máa lọ lórí, àwọn mi ò ṣe kankan. Mo dẹ̀ wá àtúnṣe wípé ọ̀nà tẹ́mi rí pólò pé èmi lélẹ̀, ọ̀nà tó ní kálukú pè mí sí mo gbọ́ o. Àwọn èèyàn mi, àwọn èèyàn dáadáa, àwọn èèyàn alágbàtà, ọ̀nà tí wọ́n pè mí sí mo gbọ́, àmọ́ eléyìí lèmi fẹ́ rìn. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá against pé à sàádà ó gbà nǹkan ni, mo rí ọ̀kan lọ́mọ o, fídíò ẹ̀yọ kan lọ̀kan lọ́mọ ṣe, Allahu Akbar. Fídíò yẹn wá jẹ́ kí n credit Alájí ọ̀kan lọ́mọ ìgbà bẹ́ẹ̀ yìí tún ṣe ń ronú yàtọ̀, ẹ̀ ń ronú, ẹ̀ ń rorí, ẹ̀ dẹ̀ ń sọ dédé nǹkan tí ń ṣẹlẹ̀ sí mi láìsí ń bẹ̀. Mò ń tún àti wá fídíò yẹn jáde, ẹ̀ dẹ̀ ń sọ dédé nǹkan tí ń ṣẹlẹ̀ sí mi láì bá yín discuss ẹ̀, ẹ̀ dẹ̀ ń sọ dédé nǹkan tẹ́ ẹ rò bíi pé mò ń feel tí mò ń pass through, láì dè pè yín sí kọ́nà, láì pè yín sí kọ̀rọ̀, láì bá yín discuss anything, láì sọ nǹkan kan pẹ̀lú yín. Ha, bẹ́ẹ̀ yìí tún ṣe rorí yàtọ̀. Mo credit Alájì Ọ̀kanlọ́mọ Emir Adébáre. Ọlọ́run dákun má fi aburú ẹyọ kan, ẹ bá mi ṣe amínà fún Emir. Ọlọ́run dákun má fi ṣe wọn aburú, ó kéré ó pọ̀, Ọlọ́run dákun má jẹ́ ọmọdọ̀ wọn. Mo rí Emir nígbà tí àwọn tí wọ́n gbọ́ mi yé, tọ́pọ̀lọpọ̀ èèyàn ò gbọ́ mi yé. Mo rí Emir nígbà náà, tẹ́mi àdúró Emir. Ìbéèrè tí Emir àkọ́kọ́ béèrè níbi fídíò yẹn òun ni wípé ẹni Sàádà gbàbọ̀dè, ta ni Sàádà gbàbọ̀dè fún? Wọ́n náà máa bí ara ẹ̀ ń sìn pé àáfàá Sàádà yìí gan, ta ló gbàbọ̀dè fún? Talent tó rán níṣẹ́? Ìwọ́n náà bí ara ẹ̀ mọ́ ẹ̀ ń sọ pé talent tó rán mi níṣẹ́. Tá a bá sọ pé wọ́n ti kọ́lé lọ́wọ́, ó gbàbọ̀dè fún àwọn tí wọ́n ránṣẹ́ ni, àbí àwọn èèyàn mọ̀kẹ́ tí wọ́n ń pè lábọ̀dè ni kán betray èèyàn mà ní nǹkan tó ń pè lábọ̀dè. Ẹni tẹ́jọ sign agreement kó wá lọ betray lẹ́yìn, nǹkan tó wọ́n ń pè lábọ̀dè mà nìyẹn. Ẹni tẹ́jọ sign agreement, tẹ́ ẹ̀ ń sanwó iṣẹ́ fún, tẹ́ ẹ̀ ń sanwó pé owó iṣẹ́ eléyìí à ń san fún ẹ, ó mà náà ń pè lábọ̀dè. Ẹ dábàá bá ń ṣe láìpẹ́ ẹjọ́, mo fọlọ́ àtànábì mo fi bẹ̀ wá. Ọ̀kanlọ́mọ wá bẹ̀, Ọ̀kanlọ́mọ wá jáde, Alájì Ọ̀kanlọ́mọ Emir. Emir wa ń bi kó wá lórí live náà lọ́jọ́ yẹn pé ta ni ọ̀kan, ta ni Sàádà, ta ni Sàádà gbàbọ̀dè fún? Ìbéèrè àkọ́kọ́ nù, ta ni Sàádà gbàbọ̀dè fún? Ta ni Sàádà bíi pé talent tó ń Sàádà ṣe? Ẹ rí i pé iṣẹ́ yìí oníkálukú dìde, kò sẹ́ni tí wọ́n kọ lẹ́tà sí. Oníkálukú dìde pé ah, àyè tí mo ti kéwù kò ní bàjẹ́. Àti pé sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe ta mọ́rọ̀ Mọ́kàs? Ah, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ò ta mọ́rọ̀ Mọ́kàs. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ má kò kéèyàn kan má lọ Mọ́kàs lọ́rùn, kò ta mọ́rọ̀, kò ní nǹkan kan bá ṣe pẹ̀lú Mọ́kàs. Àmọ́ nítorí mi ò mọ thinking àwọn èèyàn tó yẹ pé tí wọ́n bá rí aburú allegation yẹn lọ́kàn níbì kan, àwọn náà sì conclude pẹ̀lú ìtì ń bẹ lọ́dọ̀ wọn. Èmi mọ̀ pé mi ò ṣẹjọ́, mi ò fa wàhálà, mi ò ṣe ẹjọ́ ni, mi ò ṣe ẹjọ́, mo yọ̀ǹda. Inú mi dùn pé mi àgbọ̀ mi yé. Nígbà tí mi ò rí àwọn èèyàn gbọ́ mi yé, àwọn ẹlòmíì gan tí mi ò rí wọn gbọ́ mi yé, àmọ́ inú mi dùn pé àwọn ẹlòmíì náà tún gbọ́ mi. Nínú ẹ tó gbọ́ mi yé lé Ebi Malik ń bẹ, brother yẹn Ebi Malik, ọlọ́ba ṣe dáadáa fún wọn. Mi ò lè gbàgbé wọn, mo rẹ̀ lè gbàgbé role tí wọ́n play nínú ọ̀rọ̀ yẹn. Olólùfẹ́ mi ni wọ́n gan, mo nífẹ̀ẹ́ wọn gan, táwọn náà sì mọ̀. Èmi ò kí ṣalábòsí, mi ò sì kí sẹ́ni tí mo ń dànù tẹ̀lé yẹn. Èmi tún máa ń fún yẹn ni dèdè owó tí wọ́n bá rò bí ipò fún mi ò ní kó tó tẹ̀ mí lọ́wọ́. Àwọn tí mo fẹ́ pé fún tiwa, bí mi ò ṣe lówó tí ò tí ì dáa fún mi, àbá Ádámà lónìí, bí mi ò ṣe lówó tí ò tí ì dáa fún mi, àwọn tí wọ́n ń bill mi tí mi ò mọ̀ lójoojúmọ́ wọ́n pọ̀, oní 5,000, oní 2,000. Tèmi náà ń ṣe tó bá di pé mo bá dáhùn tán, ó láwọn tí mo máa ń pè. Kò sí ẹni tí ò ní níbi tí ó mọ̀ fún yín pamọ́ sí. Ó láwọn tí mo máa ń pè pé àkóso lẹ̀ o. Inú mi dùn pé kódà nínú àwọn àgbàlagbà tí mo fọkànbalẹ̀ lórí pé wọ́n pè mí, wọ́n understand mi lórí ìgbésẹ̀ tí mo gbé pé kí n lè ní fọkànbalẹ̀. Ṣé mo lówó ẹjọ́ ni? Èló làwọn èèyàn lè máa dá? Èló làwọn fẹ́ dá fún mi pé kí n máa ṣẹjọ́? Èmi dẹ̀lélẹ̀ yìí, mo value mọ́ṣáláṣí Sheikh Adam yẹn, mo value ẹ̀dùn nǹkan mi lọ. Àfọwọ́ Adam àlè lórí mọ́ṣáláṣí Sheikh Adam yẹn, mo value ẹ̀dùn nǹkan mi lọ. Kódà kí wọ́n fẹ́ fi àjẹmí lórí pé kí n má kọ́ mọ́ṣáláṣí, pé òun ò ní mọ́ṣáláṣí, mi ò ní mọ́ṣáláṣí yẹn kọ́ ni. Kò sí nǹkan tí mi ò lè sọ̀rọ̀ àmì dàgbé kí mi lè mọ́ bẹ̀bẹ̀, torí pé mo dájú ẹ̀kọ́ èèyàn ni. Orúkọ Sheikh Adam ni mo fẹ́ fi jẹ nínú àlùbáríkà Mọ̀lánà Sheikh Adam ni. Kí ẹni tọrọ wáyé, mo ṣe fídíò bàbá olówó. Bí mo ṣe fídíò bàbá olówó episode 1, episode 2 náà làwọn èèyàn ti gbọ́ mi yé mọ́. Nígbà tí Ọlọ́run ọba rán Fìràwọ́nà lọ bá Musa, Ọlọ́run kìlọ̀ fún Fìràwọ́nà pé Musa tó rí o, àlàáfíà àrí Musa ga nílẹ̀ abẹ́ pé. Ẹ dábàá bá máa power tap, ẹ bá power tap TikTok tí mo lára.
Ìmáàmù Òjìbára ó bùlùbùlù bùlùbùlù, ẹ̀rọ bàbá máa talẹ́ kà lọ bẹ́ẹ̀ dákun, kò ní bàjẹ́. Alfa wa Òjìbára, Ìmáàmù Òjìbára, kò ní bàjẹ́ láíláí. Àlùbáríkà Mawlana Sheikh Adam ẹ̀ sì ní jáyé wá sẹ́yìn. Nígbà tí Ọlọ́run rán Fìràwọ́ tó rán Musa lọ bá Fìràwọ́ náà, Ọlọ́run máa pe Fìràwọ́ náà jáwèrè, Ọlọ́run máa pe Fìràwọ́ náà sá lórí gan. Ọlọ́run wá ń sọ fún Musa pé inna Fìràwọ́ náà ala fil ardi, ẹ rí Fìràwọ́ náà yóò sá lórí gan, ó yàwèrè gan lórí lẹ́lẹ́ o. Tó o bá dọ́dọ̀ rẹ̀, faqul lahu qawlan layyinan, bá sọ̀rọ̀ tútù ní, bá sọ̀rọ̀ tútù, má bá sọ̀rọ̀ tí ó le, bá sọ̀rọ̀ tútù. Èyí tí wọ́n kọ́ wa ní mọ́rkàsì, mọ́rkàsì ni mo ti kéwò, òun ní gbogbo nǹkan tí mo ní. Ìyàwó mi mọ́rkàsì ni, ẹbí mi mọ́rkàsì ni, gbogbo nǹkan tí mo ní mọ́rkàsì ni. Ìyìn sì lè kúrò ní mọ́rkàsì yẹn, kó o sì lè yọ mí, o lè pè mí lọ́mọ alẹ́ bẹ̀. Anaya káwọ́ mi mọ́rkàsì, anaya káwọ́ mi mọ́rkàsì, anaya káwọ́ mi mọ́rkàsì, anaya káwọ́ mi mọ́rkàsì. Mọ́rkàsì ni mi, ẹ̀jẹ̀ mi tó bá là mí bíléèdì, tó bá tẹ́jẹ̀ bá jábọ́ lára mi, tó bá kanlẹ̀ lẹ̀, wàláhì yóò máa kọ́ mọ́rkàsì. Wà ń lam tárì, tó o bá mọ̀, fasalu ala dìkìrì, béèrè nípa àwọn tí wọ́n súnmọ́ sàádà ipe kí ni sàádà, kí náà fi máa ń tà mí. Lára àwọn àgbàlagbà ká tó wá wò pé à gbé wọn sípò àgbà ìgbà àwọn tiẹ̀ pé wá ìgbà àbá sàádà bó ló ṣe ń lọ, àwọn náà bá kàn tún yí tọ̀ ni. Mo wá wò pé èmi ò mọ̀ nǹkan kan, èmi ò gbọ́ nǹkan kan. Bára alẹ́ ẹni ò bá gbọ́ ẹni yé, bára àtàbà wá ń complain, kí la fẹ́ sọ. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n pe lọ́ọ̀yà kan ọmọ mọ́kàzì, wọ́n pe lọ́ọ̀yà kan ọmọ mọ́kàzì. Níbi tẹ́ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa kàn pariwo Adam Babalágége, àṣekù Adam Babalágége, ọlọ́wà kẹ́ Sheikh Adam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn onífẹ̀ẹ́ Sheikh Adam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí tí wọ́n fi agbádá kó owó lọ lóde òní, wàlọ́ọ̀hì ó lè ní wọ́n nífẹ̀ẹ́ Sheikh Adam, wọ́n nífẹ̀ẹ́ Sheikh Adam. Wọ́n àwùjọ lóríire nínú àwọn ẹni yìí, nínú àwọn tí wọ́n rí òdodo ọ̀rọ̀ tí wọ́n wá dúró pátápátá tí bàbá Mudiru Markazi. Nǹkan tá à ń sọ nìyẹn, kí ẹ òdodo ọ̀rọ̀ dẹ̀ dúró. Ha, Markazi mo ti jáde, àwọn Markazi ni mí, ọdún báyìí mo jáde, mo gba sàádà lọ kiri kan, mo ní kiri kan. Olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Wọ́n pé èèyàn kan, wọ́n pe lọ́ọ̀yà kan nínú wọn ni, ó bìlì wọn ni kó tó lè yọjú jọ náà kó wá, ó bìlì wọn, ó bìlì wọn pé ọmọ Markazi ni, lára àwọn dìfẹ́ndà Markazi ni. Nǹkan bá ẹ tiẹ̀ kọ́kọ́ bá yọjú síbẹ̀ náà, owó lọ́kọ́ béèrè. Sẹ́rò bíi pé mo gọ̀ ni tí n bá dákẹ́ tí ń sọ̀rọ̀, kò yẹ pé bóyá mo ń wò pé tí n bá ní kí n máa sọ̀rọ̀, kí ni yóò máa gbé mi kọ́ lu àwọn nǹkan mi tó yẹ kí n sọ. Ṣé mo gọ̀ ni? Ẹ wá ń torí ẹ tó wá ń wò mí, ẹ wá ń wò mí, òpònú ẹlòmíì wá ń wò mí, wá ń wò mí pé betray, àtàní mo betray? Níbo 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 síbo síbo sọ lè yọ mí kó ní mọ̀kàdí ni? Tẹ́tí ẹ gbọ́ ni, etí rẹ di ni. Análẹ̀ ní nazara àmọ́ ìlà àdàbí wàá sì máa àti kẹ́lì máa ti máa bì í sọ̀rọ̀. Tí n bá ń pa ìwọ mọ́kàdí, ẹni tí etí rẹ ti di kí wọ́n mọ̀ gbọ́ pé mo ń sọ̀rọ̀. Alam ta'rifu bi annani markazi yìí. Wọ́n pe lọ́yọ̀ wọn mọ́kàdí, wọ́n pe, ṣé wọ́n pe ni? Ó bíìlì wọn ni, owó tí wọ́n lè san ló gbélé wọn lọ́wọ́, owó tí wọ́n lè san ló bíìlì wọn. Tó náà dẹ̀ ń bẹ níbi tí wọ́n gbé mi lọ yẹn, tó ń bẹ ń bẹ yẹn pé àti ẹ̀kọ́ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà, ká tiẹ̀ kọ́kọ́ gbé títí ìjẹ́ èèyàn kalẹ̀, ká wá lo títí pé ń bàbá kan náà lájọ ń pariwo. Mo wá wò pé à ibi tọ́rọ̀ lọ bọ́ọ̀ ṣe lélẹ̀, àwọn kan dúró, àwọn kan dúró pé àbáṣádà ẹ̀gbin lélẹ̀ yìí rárá, ẹ dúró tán, kò sí nǹkan kan. Èmi mò ń káàmù wọn pé ẹ dákun tó yọ lọ, ẹ jẹ́ kí n yanjú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n kó ń bẹ̀, mi ò fẹ́ wàhálà. Ṣé mo wá jọ lórí burúkú ni? Ṣé mo wá jẹ́ ní òfò ni? Tí n bá dákẹ́, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe. Àwọn tí wọ́n dúró re, tí wọ́n wùwà abúṣẹ́ mi náà, tí mo ń wò wọ́n báyìí, tí wọ́n dẹ̀ wùwà abúsí mi, tí wọ́n wùwà abúsí mi, mo mọ̀ wọ́n náà. Ṣé mo gọ̀ ni? Ṣé mo mọ̀ ọ̀rọ̀ sọ ni? Mo wá rí ẹbí ànìkan. Èèyàn mélòó ló ṣe láyè fún mi? Èèyàn mélòó ló tó kámẹ́rà fún mi? Ta ni wọ́n mú rí tí mi ò tọ́ kámẹ́rà fún? Ta ni wọ́n mú rí? Ẹ bá ń sọ, tí mi ò tọ́ kámẹ́rà fún rí, ta ni wọ́n mú? Ta ni wọ́n dárúkọ? Ta ni kọ́lọ́pọ̀lọpọ̀ àmọ́ èèyàn kan lẹ́yìn kẹta bá ti jáde síta, èmi máa make a public announcement. Ta ló ṣe bẹ́ẹ̀ fẹ́ mi? Fọ́tò òsì kọ́lẹ̀ ń post káàkiri, wọ́n ti mú yín. Ṣe ìgbàgbé ni? Ta ni wọ́n mú rí tí mi ò jáde rí kí n ṣe kámẹ́rà, kí n tan kámẹ́rà? Èmi ni màá make public announcement torí wípé information mi sharp gan. Bí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, mo ti gbọ́. Bí nǹkan bá ṣẹlẹ̀, kódà bí ọ̀dọ̀ àwọn ẹni yẹn náà, èmi náà ní bọ́lá ṣe ṣe nìyẹn, màá sùn mọ́, èmi náà máa tún máa wá pé ó yá, ẹni nọ́mbà ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn, èmi náà máa tún connect lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò sì ní kó nulẹ̀ mi tí mo wà. Gbogbo wọ tí o bá tó tí o bá ń sọ àbó bá ń rò lẹ́mìí rẹ, tó o bá lọ túbá pé sàádà gbàbọ̀dẹ̀, wàláhì ìbínú Ọlọ́run bó mọ̀ bọ̀ fún ta ni gbàbọ̀dẹ̀ fún ta ni? Ta ló ń rán mi iṣẹ́ fún kiri?
Kí ni wọ́n gbé fún mi mo dálábọ̀dì? Mo gbowó lọ́wọ́ èèyàn kan, mo dáwọ́ gbowó ni. Àbí nígbà tó ti wá di pé bóyá ọ̀rọ̀ ti wá lọ, mo wá ṣe fídíò bàbá olówó tí mo ń sọ àkúláwó kọ́lá lẹ́yìn náà, yìí tí Ọlọ́run ọba sọ fún Musa pé lọ sọ fún Fìràwọ́nà náà. Mo wá ń re bàbá bọ̀, mo ń re bàbá bọ̀. Àwọn tí wọ́n ń bẹ ní diaspora, tí wọ́n máa táwọn náà máa ń ṣe program, ọ̀rọ̀ tí wọ́n bẹ ní tó ń bẹ ní Nàìjíríà tí wọ́n bá sọ, àwa tá ń bẹ ní Nàìjíríà, wọn bí wa dáká bá wọn sọ. Tó o bá sọ, ò ní sunu lé rẹ̀, ẹ̀wọ̀n ló sùn ní alẹ́ ẹjọ́ yẹn, ò ní sunu lé rẹ̀. Ogun ẹni tọ́lọ́wọ́n bá pọ́nlé, ẹni tọ́lọ́wọ́n bá gbé ọlá fún, tìbọ́ Ọlọ́run bá ló gbọ́lá fún, Ọlọ́run bá ló dá owó, Ọlọ́run bá ló kó ọ láti lọ́dọ̀. Ó wá wo sùn sùn lẹ́ẹ̀kan náà, ó ti pè ní wèrè, ó pè lọ́lọ́ burúkú, ó pè ó ba ìjọmọlúwàbí rẹ̀ jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ń bẹ tí ẹni bẹ́ẹ̀ bá wà, tó bá ń bẹ Nàìjíríà, ó ní sùn yàrá rẹ̀ lọ́jọ́ náà. Tó bá sùn lọ́jọ́ náà, mo fún ẹ lọ́jọ́ 3, ó ní sùn lé mọ́. Òṣùlùmù yẹn la kọ́ àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa káàkiri wọn, olóríire ni wọ́n. Wọ́n mọ àyínìkí ọ̀rọ̀, wọ́n mọ bọ́rọ̀ ṣe máa ń rí. Àwọn ni wọ́n kọ́ wa pé ẹni tó bá jù yín lọ, tẹ́ ẹ mọ̀ kó lè jù yín nù, tẹ́ ẹ bá fẹ́ bá wí, ẹ kọ́kọ́ fojú rẹ̀ mọ́ra ná, ẹ yìn, inú yóò máa dùn, ẹ máa yìn ní mẹ́sàn-án mẹ́wàá, inú yóò máa dùn. Lẹ́yìn tẹ́ ẹ bá yìn tán, lẹ́sẹ̀ṣẹ̀ wá sọ òdodo ọ̀rọ̀ fún. Ṣebí mo sọ fídíò, mo ṣe fídíò bàbá olówó ẹ nǹkan táwọn dìdìrín kan gbé ẹ sàádà fẹ́ gbowó ni. Mo tún wá lọ wá Sheikh Lẹ́bíbù Àgbàjì, ẹ mọ̀ kátà ṣe fún mi ni. Ṣe lórí ọ̀rọ̀ yìí lè máa ti Sheikh Lẹ́bíbù Àgbàjì ti pàdé ni? Ṣé mọ̀ pátá àtijọ́ ń bọ̀ ni? Tani o mọ bá ṣẹlẹ̀ bí bàbá rẹ̀ gbájí ṣe? Àpọ̀lọpọ̀ àwọn èèyàn aláburú ni wọ́n, alábòsí ni wọ́n. Àwọn èèyàn bá ṣẹlẹ̀ bí bàbá yìí ṣe, àwọn èèyàn tó wá ń bínú pé èmi bá ṣẹlẹ̀ bí bàbá yìí ṣe. Ẹni tó yọ mí nínú ìṣòro, ẹni tó yọ mí níbi tí mi ò ti lè rí ẹnìkan tí n fi jáde kó láyé yìí, mọ̀ bá falẹ̀ bíbù ṣe. Olóore mi ni ẹni tó ní odidi wáàsí márùn tó sì pàtì nítorí èmi nìkan. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún mi? Ẹni tó fi ẹ̀mí rẹ̀ kalẹ̀, tó ń bọ̀ láti ọ̀nà Kìṣí nítorí wípé mo wà ní Ìlọrin, mo fẹ́ wá yanjú ọ̀rọ̀ pé kọ́rọ̀ tán, tí ó dẹ̀ ń bọ̀, ó ń bọ̀ lójú ọ̀nà, mọ́tò wọn dẹ̀, mọ́tò wọn ṣe over 80 sójú ọ̀nà débi pé táyà wọn tún bẹ́. Sheikh nídìí láti jọ ẹ̀ mọ́tò mi nítorí pé wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ fún mi. Ṣé mo gbówó fún wọn ni? Kí ni mo fún wọn? Kí ni mo ní? Nígbà tí àfáà yẹn ó dọ́dọ̀ mi, àfáà yẹn sọ pé àwọn ń ṣe kinní yìí ní orúkọ Mọ̀lánà Sheikh Ádámù ni. Àwọn ò rí mi, àfáà sàádà Sheikh Ádámù làwọn rí, bàbá Mùdí Mọ́kàdù làwọn rí. Àwọn olóore mi bẹ̀, àwọn olóore mi bẹ̀, mo láwọn olóore, mo ní àwọn olóore tí wọ́n dúró tì mí nígbà sùúrù, tí wọ́n ń wò pé àfáà sàádà ẹ̀ ní rí èèyàn kan. Bẹ́ẹ̀ bá sunu sẹ́ẹ̀lì, yóò mọ bẹ nínú ìtàn yín pé iná sun sẹ́ẹ̀lì. Tẹ́ bá sun ẹ̀wọ̀n, yóò mọ bẹ nínú ẹ̀. Bá kó àǹkọ́fù sí lọ́wọ́, wọ́n tọ́jú fídíò náà. Ẹ̀ rí tí wọ́n ṣe fún ọmọ ìyá mi Àrísálà, fídíò yìí ò lè kú òmọ lórí Facebook, ẹ lọ kọ́ kalẹ̀. Gbogbo ìgbà tí àfa yẹn bá ti yàn ká bá jọ ní ìṣù, wọ́n ó mọ rìfláṣì fídíò yẹn. Àfa aláfa Sheikh Lẹ́bíbù Àgbàjì, lára àwọn olóore mi ni wọ́n, lára àwọn tí wọ́n dúró tì mí pé ara ìgbà kò ní ṣe àfàsàdà. Àfa Lẹ́bíbù ń sọ níbi tá a wà lọ́dọ̀ àwọn ẹni tá a lọ bá yí pé bí ẹ bá fi lè sọ wípé ẹ fẹ́ fi ara ní àfàsàdà, èmi lẹ́ ń fara ní. Tẹ bá sọ pé má bá yín sọ, tẹ ẹ bá gbà, tẹ bá sọ pé ẹ mọ̀ gbé àfa yìí lọ kóòtù ni, bẹ́ẹ̀ gbé lọ kóòtù lẹ́yìn 100, èmi Lẹ́bíbù ó mọ̀ dúró sí lẹ́yìn báyìí ni, ẹ jọ mọ̀ rí wa ní kóòtù ni. Ta ni mo rí tó sọ bẹ́ẹ̀ nínú ọmọ mọ̀tàzí tá a jọ ń bẹ? Ẹ kú iṣẹ́, barakallahu fik. Àlùbáríkà tẹ́lómi kò rí tà fọmọ ẹ̀ yóò ta fara ta. Ẹ dákun, ẹ sinmi wèrè o. Mo dákẹ́ láti ẹjọ́ inú yẹ kẹ́ mọ̀ pa ara ń kan mí o. Mo ń ṣe jẹ́jẹ́ o, mo dákẹ́, ẹ kẹ́ mọ̀ pa ara ń kan mí because àwọn ọ̀tá fojú hàn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi lórí ahọ́n, mo rí wọn. Àwọn tí wọ́n dúró tán, mo rí wọn. Ṣé olówó ni mí ni àbí mo ní nǹkan kan ni? Ta ni mo rí? Ta ló tiẹ̀ pè mí nínú àwọn mọ̀kàsí ẹgbẹ́ wa gan tí mo fi lọ, tí wọ́n fi mú mi, mo fi padà sílé? Ta ló pè mí nu wọn? Mo kí alájọ ọ̀kan lọ́mọ ẹ̀ẹ́mìà kówé, mo kí wọn. Tí ẹ bá ti lè ń ṣe wèrè, màá máa sọ̀rọ̀, ní ìsìn ní take it easy. Ẹ bá ti lè ń ṣe wèrè, màá máa sọ̀rọ̀, ní ìsìn ní take it easy. Tí ń wàá fi kú, ìyẹn kò lè yọ mí kù nà mọ́kàlì. Ìsìn ní jẹ́ ọ̀tá fún bàbá àmùdí mọ́kàlì. Tí ẹ̀ka tí ń bá fi jẹ́ ọ̀tá fún bàbá àmùdí mọ́kàlì, Ọlọ́run ọba o, mo bẹ̀ ọ́, gbogbo nǹkan tí ó mú mi ṣe ọ̀tá bàbá àmùdí mọ́kàlì láyé tí ń fi jáde kú láyé, Ọlọ́run gbé bàbá lápàdà jábu. Ọlọ́run má ṣe mí lọ́tà àfáà mi, má ṣe mí lọ́tà bàbá Lágége. Ọlọ́run má ṣe mí ní ọ̀tá bàbá Lágége, má ṣe mí ní ọ̀tá àfáà mi. Ọlọ́run má ṣe mí ní ọ̀tá bàbá Lágége, má ṣe mí ní ọ̀tá bàbá mi bàbá Lágége. O sì bí ẹrẹ, o lè yọ mí kó nà ọmọ bàbá Lágége. Kódà mo tún láyè jù ẹ lọ ńbẹ, mo tún láyè jù ẹ lọ. Mo rí ẹ̀míà ọ̀kanlọ́mọ, mo rí ẹ̀míà, mo rí ẹ̀míà. Ẹ̀míà nìkan ló ṣe fídíò fún Sáadà. Lábí tí Sáadà ti dá sí ọ̀rọ̀ oníkálukú tó, kò sẹ́ni tí wọ́n sọ̀rọ̀ lábí tí Sáadà ò ní jáde. Síbẹ̀ náà ni mi ò wá níyì lọ́dọ̀ yìí. Mo rí ẹ̀míà, mo rí àfa ìmọ̀yọ̀mí, ìmọ̀yọ̀mí kò kí ṣe mọ̀rìkází. Mo rí àfa ìmọ̀yọ̀mí. Ìwọ́n tó bá jáde tó ṣe fídíò jáde nígbẹ̀yìn gbẹ̀yìn ní àwòdì òkè nígbà tí ń bá mi jà, nígbà táwòdì òkè ń bá mi jà, mo ń gbọ́ lẹ́nu àwòdì òkè lọ́wọ́ kó ń ṣe fídíò fún mi. Wàláhì tàláhì súnmọ́ bí láhì lẹ́sìn ìlà wà, mi ò rí fídíò yẹn. Mi ò kí sábà mú ẹgẹ òbí yàn bá so ẹyọ kan fún mi, ò lè gbàgbé. Tí n bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, orí mi ò mọ̀ síná lẹ̀.
Ṣé mo wá rọ̀ ní mi ò rọ̀ náà, mi ò kú òbí mo ṣe wà, mo sì lé bẹ́ẹ̀. Tàbá débi òdodo ọ̀rọ̀, mo lé bẹ́ẹ̀. Wọn kò yẹn kó òdodo ọ̀rọ̀ lẹ́nu mi, yẹn kó òdodo ọ̀rọ̀ lẹ́nu mi. Mo rí ẹ̀mìà àtúntò sọ ẹ̀mìà, mo rí wọn níjọ́ tí gbogbo ayé criticize mi. Ẹ̀mìà jáde, wọ́n dẹ̀ sọ òdodo ọ̀rọ̀ ipe àfàsàádà o, àfàsàádà o, àfàsàádà o. Ìyẹn kò ránṣẹ́ o, ẹ má blame ọmọ ọlọ́mọ o, ó níyàwó, ó lọ́mọ o. Kó wá dípa wá ń fọ ọ̀rọ̀ yẹn, wá ń dìde mi. Federal court náà gbé mi lọ, federal court náà charge case yẹn sí. Ah, lọ́ọ̀yà tẹ́mi kọ́kọ́ bí títẹ̀ ló kọ́ di lọ́ọ̀nà. Ọmọ Èbúté Mẹ́ta, ọmọ Èbúté Mẹ́ta ni wọ́n, Èbúté Mẹ́ta làwọn náà ń gbé. Wọ́n jẹ́ kó yẹ wá pé kò sí nǹkan tó bá wù kọ́kọ́ dé federal court, ẹ kọ́kọ́ lọ apply fún bail náà, bail condition náà, ẹ kọ́kọ́ lọ apply fún náà. Lọ́ọ̀yà yìí ló ń bá mi sọ pé ìjọ tẹ́ ẹ bá lọ, ẹ̀ lé wálé o, kódà ẹ lè lò tó jọ́ mẹ́tọ́ bíi 3 tí wọ́n kàn lọ fi ń ṣiṣẹ́ àbí prison pé kẹ̀kẹ́ ṣáà wà ń bẹ̀ náà, káfí lọ apply fún bail condition yìí. Tó bá apply fún bail condition yìí, wọ́n ó ṣẹ̀ṣẹ̀ wá fún bail condition. Tẹ́ ẹ bá wá meet up ni, tẹ́ ẹ bá meet up, ẹ máa jẹ gàárì, ẹ máa jẹ gàárì, ẹ̀wọ̀ onídùn, ẹ̀wọ̀ oníkòkòrò, ẹ máa jẹ lọ́nbẹ̀. Tẹ́ ẹ bá lẹ́ni tó máa gbóúnjẹ wá fún yín. Mo gbọ́ra mi yé ni wàlá tánsánà sí bákàmì náà dùnìyà má gọ Ọlọ́run ò ní ká gọ. Tí ó gbọ́ àwọn èèyàn tí wọ́n bá lọ báyìí, ìwọ wo làákàyè ṣé bíbá ilé pẹ́ yà síbẹ̀. Àwọn òpó àwọn ọ̀dẹ̀ kan wá ń sọ pé ó dùbí tó yà bàbá ayé máa dábàá tèmi ó mọ̀lẹ́ yọmí kò mbẹ́. Jẹ́ kí n tó wá sọ fún ẹ nínú ẹni tí mo fọ́ fún jù, àfa ìmọ̀ di sọ́ọ̀pù mi, nínú ẹni tí mo fọ́ fún jù nínú àwa tá à ń pe àwọn ọmọ àbálágége tí ò bí tú èmi láti jọ tí mo ti mọ tó understand mi dọ́ ká máa béèrè ta ni sàádà lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà tí ò ní sọ nǹkan tí èmi gan lè kú fún, tí mo lè kú fún yẹsà alúnákà ni. Àtàwọn afárá tí wù mí, tí wọ́n dá, tí wọ́n gbọ́ mi yé, tí wọ́n understand mi. Wọ́n wá federal court, kò kí ṣe magistrate court. Magistrate court ni wọ́n gbà fa rìsálà lọ ní bail condition yẹn fi yá. Magistrate ni wọ́n gbé wọn lọ. Tí wọ́n bá gbé lọ magistrate lẹ́ni, tó o bá ti meet bail condition wà kó ń bẹ̀ lẹ́ni, kò kí ṣe bí federal court. Mo wá níyàwó lé, mo wá lọ́mọ ńlé, ẹ dákun, ẹ bá máa dá owó oúnjẹ fún wọn. Ẹ mọ̀ bóyá 5,000 mo fún wọn kí n tó kó lé, wá di pé bàbá ò wọlé, ọmọ ò wọlé, ìyàwó mọ bẹ́ẹ̀nu ṣòro, yóò mọ bánú dààmú, ọmọ mi náà mọ sunkún, yóò mọ bẹ́ẹ̀nu dààmú. Tọ́ bá pé kí ni wọ́n bá àwọn parọ́ mọ́ mi ni, àmọ́ wọ́n ń fa àwọn right mi ni. Tó o bá wo ti tara rẹ, wo tàwọn ọmọ rẹ, wo tìyàwó rẹ, wo tinú ilé rẹ tí ò ní sẹ́tù, ta ni ó mọ rí family rẹ tí ó mọ dààmú lórí ọ̀rọ̀ kan tí ò ní juwọ́lẹ̀? Ẹ dákun, kí má juwọ́lẹ̀, kí má ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ìkàlẹ̀ tó bá ní kí n má ṣe bẹ́ẹ̀, ìwọ náà tó bá rí sí bẹ́ẹ̀ lọ ṣe, kó wá mọ fà lọ lọ ṣe. Mo wá bàbá ń bà gíga àdìo àgbáyé. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin màá tí wọn ìmáa sọ wọn, èèyàn kò lè dá sí torí pé èèyàn kan kọ́ ló pọ̀ nẹ́ẹ̀tì mi. Má bàbá ń bà gíga, èèyàn kan kọ́, ọmọ wọn mo jẹ́. Bẹ́ẹ̀ ni, ọmọ wọn mo jẹ́. Bàbá Bariga gbéra láti odidi Ìlọrin, wọ́n tẹ̀lé mi lọ sí zone 2, zone 11, láti odidi Èkó lèmi àti wọ́n jọ lọ. Kí ni nǹkan tá a lọ ṣe lọ́hùn? Kọ́rọ̀ yìí lè níyànjú ká bá àwọn tí wọ́n bá ń bẹ̀ tó jẹ́ àwọn àbúrò bàbá Bariga tí wọ́n ń bẹ nínú bẹ̀. Ṣé mo dárúkọ wọn lórí ọ̀rọ̀ yìí ni? Ṣé mo á jẹ́ ẹni tí ò móre ni? Ṣé mo jálá ìmóre ni? Ṣé mi ò mọ àwọn tó yẹ kí n dúpẹ́ fún ni? Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò rọ. Tí n bá ń pọ́nyàn lé, tí mo ń rẹ́rìn, mò ń pọ́nlé ni o. Tó bá ṣe wèrè, ó máa rí wèrè o. Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu o. Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu o. Bàbá ń Bariga lára àwọn ẹni tí wọ́n dúró fún mi pátápátá, tí wọ́n risk ẹ̀ àlàáfíà wọn, tí wọ́n kéèyàn lè drive látòndídé Èkó lọ sí Òṣogbo nítorí mi. Mo wá ń wúra mi báyìí pé kí ta ni mọ́ àná, ta ni mí gan, kí ni mo gbé fún àwọn bàbá yìí tí wọ́n fi ń dààmú lórí ọ̀rọ̀ mi báyìí? Bàbá Bariga, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátá, ọlọ́mọdé fojú sunkún ọ̀kan mẹ́ẹ̀ẹ́dá bá mi ṣe Àmìnà fún wọn. Mo rí ẹ bá wa wọn, mo ní mo rí o, mo rí ẹ̀míà, mo dẹ̀ rí bàbá Bariga, ó di méjì. Mo ní mo rí ẹ̀míà ọ̀kan lọ́mọ nígbà táyé ń criticize mi, ẹ̀míà jáde fún mi. Ha, Ọlọ́run o, mo bí Ọlọ́run ọba fún ẹ̀míà, Ọlọ́run má jẹ́ ṣubú láíláí. Mo mọ̀ lóore, mo mọ̀ lóore o. Bàbá Bariga, àdìo àgbáyé, Ọlọ́run má jẹ́ jábọ́ láíláí. Ẹ wá wo àáfàá Dáwùlì Kiram, àáfàá Bọ́lájí, bí àbáláyé kejì máa ń pè wọ́n, àlùfáà wa Dáwùlì Kiram, àlùfáà wa ni wọ́n. Àwọn ni wọ́n kọ́kọ́ understand mi. Mo jẹ́ nìkan tí máa ń gbé nǹkan sẹ́mi gan. Mo máa ń gbé nǹkan sẹ́mi, tá ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, máa gbé sẹ́mi. Kódà tó bá jẹ́ pọ̀rọ̀ tó yẹ kí n fèsì, tí n bá ti fèsì, mi ò ní nǹkan mi ṣe. Èsì yẹn ló máa wà lẹ́mìí mi, àfi tí n bá tó sọ̀rọ̀ yẹn kẹ́mi mi tó balẹ̀. Wọ́n understand mi gan, wọ́n ti study mi, wọ́n rí hàlù mi, wọ́n rí bí mo ṣe ń ṣe débi pé wọ́n pè mí lọ́jọ́ kan. Mo ní àkàmọ́, kí ló ń ṣẹlẹ̀ sáádà? Mo ní pé ẹ ẹ̀mí mi ò, àyà ti ń dùn mí, mo ti gbé ọ̀rọ̀ yẹn sọ́kàn jù.
Wọ́n wá take ọ̀rọ̀ yẹn upon himself. Àwọn náà ṣe nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí bàbá sọmọ. Ọlọ́mọdé ó bàjẹ́ fún un. Mo rí àwọn náà, mo dárúkọ Ab Malik engineer, mo rí gbogbo wọn nígbà tí mo fẹ́ lọ sí ọ̀dọ̀ Malam láti lè yanjú ọ̀rọ̀ yìí, nítorí wípé bọ́rọ̀ yẹn ṣe ń lọ, mo sáà Jamiu Adégún àwọn mọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ sọ fún wọn pé bàbá, èmi ń lọ o, mo ń lọ sí Ìlọrin o lórí ọ̀rọ̀ yìí o, ẹ̀mí tèmi ò gbé o. Màmá mi náà dẹ̀ fún mi lọ́rùn pé mo rọ̀ yanjú ọ̀rọ̀ yìí ni. Mo dágbére fún wọn, mi ò ṣàbòsí èèyàn, mi ò kí ṣalábòsí, mi ò kí ṣalábòsí, mi ò bàjẹ́ bì kankan, mi ò sọ̀rọ̀ èèyàn kan fún èèyàn kan láburú láì dáa, mi ò bàjẹ́ níbi kankan. Mo dúró, mo dá dúró ni, mo dá dúró ni. Ó dùn mí pé àwọn tí wọ́n máa ń comment sí ó dà page mi tí n bá ṣe live program, mo tún wá rí wọn lọ́ndà page mi náà tẹ́lẹ̀ ló ń bà mí jẹ́ mbẹ́ nígbà tẹ́lẹ̀ tí mi ò tí ì sọ̀rọ̀ tẹ́ẹ̀sì mọ̀ nǹkan tó gbọ́ lẹ́nu mi, ẹ̀rẹ̀ ló ń bà mí jẹ́ mbẹ́. Tàbá sì ń dákọ̀ àbára gẹ́gẹ́ yín ní o mọ̀ dákọ̀ àdáwọ̀ láyà ta. Ẹ wá tún wá lọ ń sọ nǹkan tí ò da láti ẹnu ẹni tẹ́ ẹ̀ ń pè nípa eléyìí lára àwọn speaker Markaz. Ẹ wá kọ, ẹ wá ń comment nǹkan burúkú tí ò da. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ nǹkan kan, kí ló tẹ̀ bí mi? Ẹlòmíì ń pe àwọn èèyàn, wọ́n sọ wọn pé sàádà ti gbowó, Ọlọ́run yá àgbàǹkà rẹ̀ gbowó lọ́ọ́ ta ni. Yà wọ́n sọ pé ẹ òpònú mi tí wọ́n sọ pé sàádà ó gba owó ipe kódà bẹ́ẹ̀ ipe àwọn wò pé bẹ́ẹ̀ bàbá olówó ti fún níbi 3 million. Èmi tí mo fẹ́ lo ìsìlúùbù táwọn ọmọ ọgbọ́n máa ń lò láti lè fi ẹ́ńtà bàbá pẹ̀lú làákàyè láti lè fi deliver message mi. Èmi tún náà mo ṣe tí mo dó sórí ẹ̀. Àwọn èèyàn náà, àwọn tí wọ́n pè mí, bàbá Alhaji wa Abubakar láti Abuja kọ́ ni wọ́n pè mí, àfa, àwọn èèyàn ní gbọ́ yé ọwọ́ tẹ gbé yẹn lágbára. Mo ní kò dé wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àmọ́ nígbà tẹ́lẹ̀ àkọ́kọ́ dì mí mú, tẹ́lẹ̀ kejì dì mí, mo ní láti ju ogun kan lẹ̀. Mo yẹ tún bá nǹkan lọ, ń bá nǹkan mi lọ. Pàtàkì ọ̀rọ̀ mi, kókó ọ̀rọ̀ mi, point mi tí mo fẹ́ fàyọ níbi ọ̀rọ̀ ẹyọ kan tí mo ń sọ yìí. Haji Abdulaziz Adébísí, pàtàkì ọ̀rọ̀ mi ni wípé nígbà tí gbogbo ayé kọ́ ìsinmi, kódà àwọn ọmọ ìyá tá à ń pè wọ́n lọ́mọ ìyá, àwọn ọmọ ìyá tá à ń pè wọ́n lọ́mọ ìyá, wọ́n yọ mí kò ní group. Ó ní group kan tá à ń ṣe, group mọ́ríkàsì kọ́ láàrin ara wa. Tó pé àṣàdà tó pé wọ́n àti ṣe ilẹ̀ bíbù lọ́jọ́ lọ yanjú ọ̀rọ̀. Èmi ò mọ̀ láṣìírí ọ̀rọ̀ tí wọ́n bá ń bí mi lọ́wọ́, èmi ò mọ̀ láṣìírí ọ̀rọ̀. Mo mọ̀ sán lórí gan bí kí n kíkọ àṣírí ọ̀rọ̀. Àyọ̀ Muhammad Abubakar, bàbá yẹn náà lè láti Àbújá, bàbá yẹn ti pè mí, Àbújá ni wọ́n gbé, kọ́lọ̀ jẹun kó oore ọmọ Ìlọrin gidi ni wọ́n. Bàbá tí wọ́n wọlé Jamal Aminu Magaji, wọ́n pè mí láti France kọ́ ni wọ́n wà ní àbí Germany. Wọ́n understand mi pa bẹ́ẹ̀ làwọn èèyàn tí wọ́n ní nǹkan ṣe nínú ayé yàtọ̀ sáwọn àwọn olórí kunkun. So mo rí emir nígbà tí yóò ké nídìí wọn, nígbà táwọn èèyàn understand àsáádà tẹ́ ẹ ti mọ̀ látọdún bíi 4, ọdún bíi 3, tẹ́ ẹ dẹ̀ mọbi tó fì sí, tẹ́ ẹ mọbi tó wà. Nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn malam, ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ ni pé mo kí ẹ lọ wo fídíò yẹn lórí péjì wọn. Mo ní mo kí àfa ńlá gbàùn ni Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory. Àwọn mo sọ́pọ̀ ta Sheikh Adam làwọn, àwọn náà sọ pé rahimahullahu ta'ala. Nígbà tí n tún gbé kíkí, mo kí bàbá mi ní Mawlana Mudirul Markaz, kí tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tí wọ́n lè sọ̀rọ̀ ẹ̀? Ìwọ tó fẹ́ lọ sẹ́tù ọ̀rọ̀, kó wá wà lọ́dọ̀ àwọn tó fẹ́ lọ sẹ́tù ọ̀rọ̀, tí ó lè sọ̀rọ̀ ẹ̀? Ọkùnlẹ̀ ni, ọkùnlẹ̀ ni. So má tó o bá fẹ́ sòfò, má ti ara mi ṣe àgbáríkà rẹ̀ lófò, torí pé tó o bá sọ nǹkan burúkú lẹ́yìn mi láì dá, Ọlọ́run ó dá, Olúwa mi ó dá, yóò sì yanjú ẹ̀, yóò fa alábòsí yọ. Náà mo rí ẹ̀míà, ọlọ́mọdé ó bàjẹ́, bàbá Bàrígà, ọlọ́mọdé ó bàjẹ́, àwọn tí wọ́n dúró dáadáa àtàwọn èèyàn tí mi ò lè máa dárúkọ nílùú òyìnbó. Ab Malik, ah, bàdí mi tó ṣú ọ, ah, Ab Malik, níjọ́ tí wọ́n kọ́ wá gbé mi first, 150,000 ni wọ́n dà kalẹ̀ fún lọ́ọ̀yà kó fi máa lé wọn káàkiri láti lè fi kókó tẹ̀ dá wọn dúró pé mo wà kó tó di wọ́n gbé mi lọ. Ab Malik, mi ò ní gbàgbé yín o, olórí mi lẹ jẹ́ o, olórí ọ̀dọ́mọdé olówó, Ọlọ́run ọbọ̀ ní pa yín, àlùbáríkà kan. Mo wá kí Alhaji Abdul Hafiz Adélájà, ah, bàbá yìí sọ pé ṣé sàádà, ṣé kí n kó lọ́ọ̀yà bíi mẹ́ta máa bọ̀ láti Ìbàdàn? Mo ní kò nídìí, ẹja àyànjú ọ̀rọ̀ ni. A ní rí mọ́ṣáláṣí kọ̀, bẹ́ẹ̀ yẹn bá ń ṣe ẹjọ́, owó ẹjọ́ ni ó máa gbà, kò ní rí owó nǹkan míì láti lè gbá bẹ́ẹ̀ nǹkan tó gbé dání, project tó gbé dání, àti ní pé kó continue rẹ̀ yóò lágbára, torí pé àwọn tí wọ́n máa dá owó ẹjọ́ náà ni wọ́n fẹ́ dáwó yìí nìyẹn náà. Ẹ ṣe jẹ́ owó tá a fi gba lọ́ọ̀yà ni, kí ló tẹ̀ jẹ́ ká kójọ ká fi ṣe àwọn nǹkan ní mọ́ṣáláṣí tá a ṣe lọ́wọ́? Mo ní kí ló tà fi ṣe? Bẹ́ẹ̀ kan bá sọ fún mi, màá ní nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, mọ́ṣáláṣí yìí ni ẹ bá ń parí.
Mi ò fẹ́ ọ̀rọ̀ wàhálà kan. Mọ́ṣáláṣí yìí òní ẹ bá yanjú èyí tó jẹ mí lógún nù. Tó bá yẹ kó nìkan náà ń bá rí ṣe tí n bá fi lọ bọ́ lọ́wọ́ ọba mi, ó tó mi mọ̀nà ká àwọn èèyàn mọ kí wọn bẹ́ẹ̀ yín sì mọ gbaládá bẹ́ẹ̀ ju pé kí wàá lọ máa fa ọ̀rọ̀ tí ò ní déwájú Ọlọ́run ọba. Èyí ò ń dé báwọn ni. Mo dúpẹ́ fún wọn gan, mo dúpẹ́ fún wọn. Àwọn tí mi ò tí lè máa dá ọkọ, tí mi ò lè máa rántí wọn, Alhaji Abdulhafiz Adélájà, bàbá àdínní Sheikh Adam Central Mosque, mo dúpẹ́ fún wọn. Why you mention my name, Asada? Ah, ẹ má bínú, tágbé bá ti dárúkọ yìí, ẹ má bínú. So ẹ má bínú. So Ọlọ́run dákun, wọ́n jò ó bàjẹ́ fún wọn. Wọ́n dúró, wàláì lazim, wọ́n dúró towótowó wọn, wọ́n sì dúró pẹ̀lú ìrànmí lọ́wọ́. Àwọn èèyàn fẹ́ já, àwọn èèyàn fẹ́ gbarata fún mi, àwọn èèyàn fẹ́ dúró fún mi. Àwọn èèyàn, èmi mo sọ fún wọn pé mi ò ṣe ẹjọ́ o. Èmi mo sọ fún wọn pé ẹ jẹ́ kí n lọ ṣe nǹkan tí mo ṣe o, ẹ jẹ́ kí n lọ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ fún wọn pé ká má bínú, ká sì máa bá ọ̀rọ̀ àdínì lọ. Àwọn èèyàn dúró o, àwọn èèyàn dúró o, yàtọ̀ sáwọn ẹlẹ́nu, àwọn nínúùsì ẹlẹ́nu, àwọn láìníùsì ẹlẹ́nu, àwọn ẹlẹ́nu, àwọn ẹlẹ́nu. Níjọ́ tí wọ́n bá mú èèyàn kan, àwọn kan ni wọ́n pè mí. Ìwọ náà rántí pé sóò pé sàádà rí pé àwọn ti mú lágbájá yà, ẹ jáde ẹ ṣe fídíò fún wọn. Níjọ́ tí wọ́n rí èmi tán mèmí, mi ò rí kọ́ wọn dì ní. Àwọn ènìyàn, mi ò rí kọ́ wọn dì ní eléyìí, mi ò rí kọ́ wọn. Àwọn ni wọ́n pè mí pé àbá sàádà, àwọn agbọ́pọ̀ mú lágbájá ha, ẹ tètè bá jáde o, ẹ bá pariwo fún, ẹ bá pariwo fáyé o. Kí ló dé tí kàkà wa ara yóò rí kan pè wípé ẹ bá wa sọ fún wọn, wọ́n ti má fà sàádà o, ẹ bá jáde, ẹ bá ṣe fídíò fún wọn? Mo wá ń wo orí fóònù fa títí títí, ní ti ẹ̀rọ update, ń update, ń update, ń update, ń update. A sì máa ń jáde fa, àbá àti jáde fún yín. Àwa náà yọ adúpẹ́ o, a lọ sẹ́wọ̀n o, ayọ̀ àjàgà kúrò lọ́rùn ara wa ni o, a sì ń gbégbé ìgbésí ayé wa lọ. Ẹ jẹ́ kí n kó lẹ́yìn níbi yìí òní. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ òun ni wípé èèyàn kan ò dá mi lákẹ́ kí n má sòdodo ọ̀rọ̀. Èyí tẹ́ ẹ̀ gbọ́dọ̀ tí mi ò sì kí í ṣe, tí mi ò dẹ̀ ní ṣe, tí mi ò dẹ̀ ṣe rí, tí ó dẹ̀ sí nínú ẹ̀sìn kan tí wọ́n lè fi kàn mí ni pé mo defame èèyàn. Mo wá dárúkọ ẹ̀ báyìí, mo wá ṣe pé, ah, olórí burúkú ni ẹ́, ah, o ò dẹ̀ ní ṣoríire, ah, wàá ṣòfò ni, ah, ìwọ ọmọ ìrankíran, ìwọ ọmọ kìnnì kan. Mi ò dẹ̀ fi ṣe torí pé mo mọ̀ pé kò tọ́, kò dáa. Ká sọ òdodo ọ̀rọ̀, ká lọ òdodo ọ̀rọ̀ mọ́lẹ̀. Tí n bá dákẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn sáìlù tẹ́ rí tí mi ò sọ̀rọ̀ lé lórí, mo mọ̀ máa dákẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní màmá ni. Kò ṣe pé bóyá mi ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan mọ́ rárá. Màá sọ̀rọ̀ tí n bá ti ní fàtì mi lọ́wọ́. Nígbà tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n dájọ́, tí wọ́n ka àdísì, tí wọ́n kà ń jò ní, mi ò tó pé bóyá mo mọ̀ wọ́n pé wọ́n jọ ń kù mí, àbí pé bóyá kinní kan, àbí mo àti ẹ̀sùn mọ́ra, àbí kinní. Mo jáde, mo dẹ̀ kólé wọn lọ́wọ́ padà pé ẹ̀gbọ́n, kò rí bẹ́ẹ̀. Mi ò pè wọ́n lórí fóònù nígbà tó yẹ pé àwọn náà ò pè mí nígbà tó fẹ́ sọ ìtàn sọ pẹ̀lú ọlọ́gbẹ̀, kò rí bẹ́ẹ̀, àdísì tẹ́ ka yóò rí bẹ́ẹ̀, kò yẹ kó lọ bẹ́ẹ̀, wọ́n ti sáńgẹ́rẹ́, àdísì yóò dáa, àdísì yóò lálàáfíà, mùdírò kì í ṣe kàlífà, mùdírò kì í kò wọn kì í ṣe kàlífà kan, kò wọn yàn wọn ní kàlífà kan nínú ẹ̀sìn. Pété àwọn bá ti yan kàlífà kan àbí kìíní kan, wọn yàn wọn. So èyí tẹ́ ẹ sọ ni àwọn ibi tó ní kálukú ń ta fa lọ, àmọ́ kò sì mọ̀ lọ́wọ́ padà. Ah, àwọn kìíní ṣe bí àwọn bàbá wọn ṣe máa ń ṣe, wọ́n ṣe báwọn bàbá wọn ṣe máa ń ṣe ni o. Ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré tan generator yẹn. Ẹ kà bá máa tẹ light and love kí n fi dé. Ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré tan generator, ẹ dákun. Ẹ dákun, ẹ má bínú tó lọ, wọ́n sáré paná yẹn ni. Naam, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn, Ọlọ́run dákun mọ́sàájá rí pẹ́, Ọlọ́run mọ́ bàdàdà ń jẹ́ àlùbáríkà Al-Qur'an níwájú Ọlọ́run. So èèyàn kan ò sì dá mi lákẹ́, èèyàn kan ò ní kí n má sọ̀rọ̀, èèyàn kan ò sì ní kí n má sọ̀rọ̀ ọ̀rọ̀. Mo sì dúró lẹ́ni tí ó máa sọ̀rọ̀. Ẹ dákun, ẹ má bínú, network ni o. Gbogbo àwọn mọ̀sáìlì yẹn tí mo sì dákẹ́ tí mi ò sọ̀rọ̀, èyí tó bá ní ẹ̀tọ́ kí n sọ̀rọ̀, màá sọ̀rọ̀ níbẹ̀. Mi ò kí sájà tí mo ń gbọ́ gbogbo ọ̀rọ̀. Gbòòyí tó bá yẹ kí n sọ̀rọ̀, èmi náà rí dé gbogbo ọ̀rọ̀ ní máa rí àtìlé lórí àwọn èyí tó bá ní ìtumọ̀ nínú ọ̀rọ̀. Àwọn èyí tá a bá mọ̀ pé eléyìí ó yẹ ká dá sí là á máa dá sí. Àbẹ́ eléyìí ṣe nǹkan báyìí, á dá sí. Àbẹ́ eléyìí ṣe nǹkan báyìí, á dá sí. Àbẹ́ eléyìí ṣe nǹkan báyìí, á dá sí. Rárá, Àwọn èyí tó bá ní ìtumọ̀ tó bá yẹ ká dá sí, òun lèmi ò mọ̀ dá sí. Látara bẹ́ẹ̀, subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ní ìjẹta, ní àná, mo ṣe fídíò kan, àmọ́ ó dùn mí, ó sì jẹ́ nǹkan tí ń ta mi lára bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwùjọ lóríire, àwùjọ lóríire, mo kí yín o. Mi ò mọ̀ yín, àmọ́ Ọlọ́run mọ̀ yín. Ní mo wá ṣe fídíò kan, fídíò tí mo ṣe yìí, mo ní ó ní ọmọ kan, ọmọ yẹn kò ní ìyá láyé mọ́, òun náà ní ìran rẹ̀ ní school, ó ṣe elect. Ọmọ yìí wá fẹ́ san owó school rẹ̀, tó sọ pé portal afáàdàmàlì lórí Ìlọrin lẹ́wà, ṣé kó àpòlìkọ́lẹ̀ wà ní, ó ní portal àwọn ti close ní ọjọ́ Saturday yìí. Owó school tó ń fẹ́ san 170,000. Lára ọmọ yẹn, ọmọ yẹn ti rí 80,000, ó kù 90,000. Ọmọ yẹn wá bá mi, wíwá bá mi tó wá bá mi, ó ti ń sọ fún mi láti bí ọ̀sẹ̀ kan, mi ò kọ́ bí ara sí. Nígbà tó wá ń sunkún sí mi lọ́rùn, mo wá wá sọ online, mo wá bẹ̀yìn ìyá olóríire, bàbá olóríire, mo wá pariwo fún yín wípé ọmọ yìí nídìí owó, fẹ́ sanwó, ọmọ mùsùlùmí ni, Muhammad Jami lórúkọ ẹ̀. Ẹ dákun, ẹ bá ràn lọ́wọ́. Mo wá fi account number rẹ̀, mo fi kalẹ̀. Mo wá ń béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ó dè ló tó ti wọlé. Ní ọjọ́ yẹn, bàbá olóríire kan send ₦20,000 sọmọ náà, owó náà kù ₦70,000. Ọmọ yẹn ti pè mí lálẹ́ yìí o, ó ní owó yẹn ò tí ì débi kankan, 20,000 yẹn nìkan náà ló ń rí, 20,000 yẹn ló ń rí, òun ò rí èrò kankan, 20,000 yẹn nìkan ló ń rí, òun ò rówó kankan. Ọmọ yóò dẹ̀ tún lọ school lọ́la báyìí. Ẹ dákun, sẹ́ẹ̀ bá mi gbà á lẹ́ àbíbò ni? ₦70,000 lówó rẹ̀ tó kù. Ẹ̀yin olóríire, ẹ dákun, ẹ bá ń gbà á lẹ̀, ẹ bá ń ṣe sí òpè yìí. Ẹ dákun torí Ọlọ́run, Muhammad Jami lórúkọ ọmọ náà, ẹ bá mi ṣe sí òpè yìí. Mi ò mọ nọ́mbà 27689367, mi ò mọ nọ́mbà òpè rẹ̀ lórí, mi ò mọ lórí, mi ò mọ lórí. Èmi mo ní òpè eléyìí, mi ò mọ, má mọ lórí nọ́mbà rẹ̀ ni mo ń fi kalẹ̀. Ó wà nínú àwọn fídíò tí mo ṣe láti àná. Wàlẹ́kùn salam, Alájọ wa Sàmùsùdín Abdulaziz, àgbákò ní ṣe yín o. Ó wà nínú àwọn fídíò tí mo ṣe lánàá àbí ìjẹta kọ́ ni. Muhammad Jami, account ọmọ yẹn wà ń bẹ̀. Àmọ́ fẹ́ni tí ò bá lè rí, ẹ bá ṣe sí òpè eléyìí tí mo send yìí. Tó bá ti ṣó lọ́dọ̀ yẹn, jẹ́ kí n mọ̀. Ẹ bá ṣe ₦70,000 lọmọ yẹn ló fẹ́ san ní owó school tó kù. Ẹrú Ọlọ́run kan ti send ₦20,000 láti àná kọ́ ni, àti àná lẹ́rú Ọlọ́run yẹn ti send ₦20,000 sọmọ yẹn. Mo kí ìyá mi, ìyá àlùbáríkà láti London tí wọ́n wọlé, ìyá dáadáa, ìyá dùnú. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ sì ní mọ sàárè ọmọ láíláí. Ẹkún àárọ̀, ẹkún ọ̀sán, ẹkún alẹ́, ẹ ní bá wọn sùn kán bẹ̀. Ọlá títóbi agbára Al-Qur'an, ọlá títóbi agbára Al-Qur'an. Owó ọmọ yẹn kú, ó kù 20, ó kù ₦70,000. Ẹ dákun, sọ hàn 27689367. Opay, Opay, e never show. Okay, account tèmi ni mo fi kalẹ̀. Títọ́ ọmọ yẹn ó wà ní orí àwọn fídíò tí mo show, tí mo ṣe fún lánàá àti jẹta. Àmọ́ fídíò yẹn, àmọ́ èmi ò mọ account yẹn lórí. Nígbà tí òbí ṣe account tèmi, mi ò ṣàlẹ̀ ha lórí. Mo fi wá fẹlẹ́ kalẹ̀ kí n lè fi jíṣẹ́ fún ọmọ yẹn. ₦70,000 ló kù. Ọmọ yẹn ló nínú 180, òun náà ní 170, òun ló rán rẹ̀ ní school. Ọmọ tó wà hard work ni, ọmọ yẹn wà hard work gan, wàláì làzim. Òun ní ó rán rẹ̀ ní secondary school. Èkó ló ti ń kà tẹ́lẹ̀. Nígbà tó di wípé kò meet up lẹ́kọ̀ọ́, ló kọrí sí Ìlọrin, ló ti lọ ṣe secondary school rẹ̀. Ok, bàbá Ṣàṣùdé Àbátúndé, bàbá mi lọ́yọ̀ kọ́ nìyẹn, máa pè yín sí inshallah. Ẹ̀dá bí yẹn bá wá lè bá sponsor ọmọ náà, wàláì làzim, máa fi ní contact ẹ̀yìn àti ẹ̀, kó máa pè yín. Kò sí aburú mbẹ́. So ọmọ yẹn wà hard work gan. Lára iṣẹ́ tó kọ́kọ́ kọ́ lẹ́kọ̀ọ́, ọmọ yẹn kọ́ iṣẹ́ bàtà, bọ́n ṣe ń ṣe bàtà lẹ́kọ̀ọ́. Nígbà tó kọ́ iṣẹ́ yẹn tán, lọmọ yẹn padà tún wá àwọn electrician bẹ́ẹ̀ bá gbódìdí lé fún, yóò ṣe wáyà bẹ̀ tí kankan ò dẹ̀ ní kọlu kankan, tí ò ní spark. Wàláì làzim, tó yóò ti ṣe odidi ilé lójú tèmi tí mo ti débi ilé yẹn rí, tí ò kì í ṣe ọ̀kẹ́, tí ò kì í ṣe méjì. Elect ló rídì ní Kwara Poly, elect ló rídì ní Kwara Poly, electrical engineer, elect ló rídì ní Kwara Poly. Ọmọ yẹn wá sọ wípé òun ó ti wá kó 80,000 jọ nínú 170,000. Agbára rẹ̀ ò káyìí tó kù mọ́. Ìyá wa kan ti send ₦30,000, ó kù ₦40,000. Ọlọ́mọdé ó bàjẹ́. Ìyá wa kan ti send ₦30,000 fún Muhammad Jami Aliyu, fún Muhammad Jami Aliyu. Ìyá wa kan, ìyá àlùbáríkà kan, wọ́n ti send ₦30,000, ó kù ₦40,000 fún Muhammad Jami. Ẹ dákun, gbogbo ẹ bá ń send yìí mọ̀rin ní àyè. Ọmọ ọlálọ́mọ yìí fẹ́ sanwó yẹn ní school. Portal àwọn ti close látọjọ́ Saturday. Ẹni tó bá lọ́mọ ní Kwara Poly, ẹ já mi, ẹ dákun, ẹ já mi lọ́rọ̀ ọ̀rọ̀ yìí. Kwara Poly lọ́rọ̀, ẹni bá ní ọmọ ń bẹ̀, ẹ já mi. Wọn portal àwọn ti close. Afáàdàmàlì lórí tèmi lọ́rin lẹ́yìn wà, ó dà pé Kwara Poly lẹ́wà náà, abẹ́ ti ṣe tán bẹ́ẹ̀ ni. Ọmọ yìí ó ní ọjọ́ Saturday tó lọ yìí, òun ní portal àwọn close, tó túmọ̀ sí pé wọ́n ó tún add the extra fee sórí rẹ̀, bóyá 5,000, bóyá 10,000, mi ò mọ iye tí wọ́n fi sí. Àmọ́ ká tiẹ̀ kọ́kọ́ bá rójú owó pé kó tiẹ̀ kọ́kọ́ sàn yẹn lọ́la náà. So ọmọ yẹn wá kó ₦80,000 jọ. Nígbà tó sọ fún mi, bàbá kan send ₦20,000 sí.
Ó kù ₦70,000. Ìyá àlùbáríkà kan náà send 10 30,000 naira nísìnyí. Ní òní dárúkọ wọn tó wọ́n ní kí n má máa dárúkọ àwọn. Ìyá àlùbáríkà ní láti London. Ah, tọ́ wọ́n ní, "I just confirm that now, it is true na." Okay, alikimọ̀lẹ̀ wà àfáà sọ pé àwọn ẹ̀ṣẹ̀ confirm ẹ̀ nísìnyí wípé wọ́n ti ti bọ́tà àwọn lóòótọ́ ní Kwara Poly. So owó yẹn kù ₦40,000. Ẹ dákun, gbogbo ẹ̀yin abiyamọ lórí rẹ̀, ẹ̀yin abiyamọ rí, gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, ẹ bá ń fi ran ọmọ yìí lọ́wọ́, ẹ bá ń fi ran ọmọ yìí lọ́wọ́. Ọmọ tó wà á dùn ọkìnrin, wàláì, ọmọ kò sọ́rù rẹ̀ rí tó fi rán ara rẹ̀ ní láti ìbẹ̀rẹ̀, láti OND tó fi parí rẹ̀, kò béèrè ₦1 rí lọ́wọ́ mi, kò pè mí fún ₦1 rí. Àmì HND yìí fẹ́ lé owó yẹn fẹ́ lé, ó dẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé dẹ̀ ní HND 1. Ọmọ yẹn wá ń pè mí, wá ń pè mí, á tún wá máa bẹ̀ mí wípé ẹ má bínú sáà, ẹ má bínú pé mò ń pè yín, ẹ má bínú pé mò ń dá yín láàmú, ẹjọ́ tó Ọlọ́run, owó yẹn ò tí ì pé ni ò tí ì rí owó yẹn náà ni, ẹjọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ n drop out. Wàláì, àlàánú rẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe mí. So ẹ dákun, ẹ jọ̀ọ́, owó yẹn kú ₦40,000. Báwa mẹ́rin bá dá ₦10,000, ó ti pé. Báwa mẹ́jọ bá dá ₦5,000, ó ti pé. Kọ́lọ́n wọlé ànábì Muhammad kó má dà wá láàmú, kó má ṣe. Mo mọ̀ pé tí a pé ìyá rẹ̀ bá ń bẹ láyé ni, kò lè rí báyìí. Àánú kò lè rí báyìí. Aláàjì wa Adédoyin Rasheed Ọláyínká, tó wáyé pé ìyá rẹ̀ bá ń bẹ láyé ni, wàláì, kò lè rí báyìí, tó pé mo mọ̀ ìyá rẹ̀, ẹni tó dáa fún nìyẹn. Àmọ́ Ọlọ́run má jẹ́ kí ikú pa wá nígbà táwọn ọmọ wa bá kéré. Ẹ̀dá bàbá ń sàmì rẹ̀ wọ́n ní túmọ̀. Ọlọ́run má fi ikú pa wá nígbà táwọn ọmọ wa bá kéré tí wọ́n ti lè dojúbọ. Òun ló ń ṣẹlẹ̀ yìí, òun ló ń ṣẹlẹ̀ yìí, òun ló ń ṣẹlẹ̀ yìí. So owó yẹn kú ₦40,000. Àbí Ọlọ́run ọba, ọba àlekè ọlá tí máa ń ṣe dáadáa fún àwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti ṣe Ọlọ́run ọba tẹ́ ní òní owó kò ní bàjẹ́, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá dáadáa ń jẹ́. Ẹ̀yin tẹ́ gbọ́ wáyé lórí ọ̀rọ̀ gbèsè ayé wa láti lẹ̀. Ok sir, mò ń wò ó yẹ kó gbé wá mi by straight ni, ó yẹ kó gbé wá mi by straight now. Àkáǹtì OPay yìí náà mo fẹ́ sáré wò sà, àkáǹtì OPay yìí. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wáyé lórí ọ̀rọ̀ yìí láti ilẹ̀ tóbi débi ó dé yìí, àkáǹtì OPay yìí kò tí ì gbé wá mi by sà. 081 àbí 8127689367. Now màá tẹ̀ pẹ́ yín, bàbá wa Shamsuddin Babatunde Abdulaziz, màá pè yín tá a bá ṣe tán sí, inshallah Rahman. So abiyọlọ́wọ́n ọba àlá, Ọlọ́run dákun mọ́tà ṣe dáadáa fún yín o, wọ́n bá dáadáa yẹn pẹ́ẹ́n tẹ́ gbọ́ wáyé. Now, ìyá wa tí wọ́n send owó yẹn, wọ́n ti send 40,000 tó kù o. Bàbá Shamsuddin, tó bá gbà yín bá ti send anything, ẹ̀ màá ní láti gba àkáǹtì yín káàdá padà o. Ìyá wa tí wọ́n send owó yìí 70,000 yẹn tó fi pé, Ọlọ́run dákun mọ́ bá dáadáa ń jẹ́ o, Ọlọ́run mọ́ bá dáadáa ń jẹ́, àti gbogbo àlòmíì tóun náà fẹ́ ṣe àmọ́ kò lágbára ẹ̀, kò lágbára ẹ̀. Ọlọ́run dákun mọ́ bá dáadáa ẹnìkọ̀ọ̀kan ń jẹ́. Ọlá tí tóbi agbára Alukur'an, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, bàbá ṣínà fún ẹni kálukú yín. Wọ́n lá pé ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi yé, understand mi, mi ò kí ṣọmọ burúkú, mi ò dẹ̀ ní jọmọ burúkú láyé. Ọlọ́run dákun bá ṣe dáadáa fún yín. Ọlá tí tóbi agbára Alukur'an, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, Ramadan program ti tèmi tí mo máa ń ṣe, February 28, àfàwà Adam Ali lórí, mo invite yín láti Ìlọrin o. Bẹ́ẹ̀ ṣe máa ń wá sí, mo ti rí mà, ó ti pé mà, mo ti rí ₦40,000 yẹn mà. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín mà, ẹ àbúrò ní ṣe yín mà, wọn ní gbé yín dìgbàdìgbà wálé mà, ẹ ní dààmú mà. Àti ìgbà tí mo ti wà lórí Facebook yìí ni màmá tí wọ́n send owó yìí ni wọ́n ti ń tọ́jú mi dì sí. Àwọn ni mo máa ń pè ní màá mi ní London. Wọ́n tún wá ń tọ́jú mi nìkan kọ́, wọ́n tún ń tọ́jú ìyàwó mi. Mo máa ń sọ pé tí n bá ṣẹ̀, ẹni tẹ́ lè fẹjọ́ mi sùn, ìyá tí wọ́n comment yìí, ìyá mi nu. So kọ́lọ̀ ń dákun kó jọ kó bá ṣe dáadáa fún yín. Mọ́jọ́ gbókun yín dìgbàdìgbà wálé o. Ọlá ànábì Muhammad wájú Ọlọ́run má fi kú tó yáwọ́ pa yín, jẹ́ kẹ́mi yín gùn. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe, Ọlọ́run dákun, ẹ̀yin kẹ́ fẹ̀yìntì báyìí, kẹ́ jẹṣẹ́ yín, kẹ́ni ọlẹ́ni má jẹ iṣẹ́ yín. Àlùbáríkà Al-Qur'an wájú Ọlọ́run náà. Wala hawla wala quwwata illa billah. February 28 ó ní Ramadan program, inshallah. Gbogbo àwọn tá a bá ń bẹ ní Èkó, ẹ dákun, ẹ wá síbi program wa, ẹ wá fi pọ́n wa lé. Ramadan program wa ní Sheikh Adam Central Mosque. Gbogbo owó tí n bá rí níbẹ̀, èmi ò kí ná o, mo máa ń dá sínú mọ́ṣáláṣí ni o. Mo sọ fún wa pé lọ́dún tó lọ, 1 million ni mo rí, mo lè dá sínú mọ́ṣáláṣí. Òun ló jẹ́ pé iṣẹ́ mọ́ṣáláṣí yẹn fi yá o. Owó tí n bá rí bẹ̀ tó yẹ kí n ná, èmi ò kí ná o. Wàláì làzim, mi ò kí ná, mo máa ń dá sínú mọ́ṣáláṣí yẹn ni. Wàláì làzim, ọ̀nà tẹ́mi náà fi ń dá sí nìyẹn, ọ̀nà tí mo fi ń dá sí nìyẹn, máa ń kó sínú mọ́ṣáláṣí yẹn ni, mi ò kí ná, wàláì. Tòyí tá a bá Ọlọ́run àwa bùkún pé ká tiẹ̀ gbá bí 5 million lọ́dún yìí. Mo lè mọ̀ pé pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run á rí ní Ramadan program yẹn, ká tiẹ̀ gbá bí 5 million. Ìmọ̀ àwọn tí mo tiẹ̀ lè pè tán lè wá, ìmọ̀ àwọn tí wọ́n lè fún wa. Àmọ́ gbogbo ẹ̀yin tí n bá ti ń pè lẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ máa gbé call mi lọ́jọ́ náà wípé kílẹ̀ ẹ fi gá sí tọ́lọ̀. Ẹ bẹ́ẹ̀ bá fún wa 20,000, á appreciate yín. Àmọ́ 5 million la budget, kọ́lọ̀ mọ́tà bá a ṣe ní ìrọ̀rùn. Ẹ yí pé tálíkà ní mi, ₦5 million ní dèjì owó táwọn kan fi ń jẹ ṣàwámà. Ọlọ́run dákun, wọ́n di òbúrú. Sheikh wa Lukman, Ọlọ́run jẹ́ àárín pẹ́. Bákan náà, tẹ̀fsíìrì wa ní wọ́n yá ṣe Sheikh Adam Ali lórí yóò bẹ̀rẹ̀. Ẹ á ṣe tẹ̀fsíìrì lọ́dún yìí. Tá a bá ti gbọ́ ti bàbá Agége tá lọ́sàn-án yìí, tí bàbá Agége bá ṣe lọ́sàn-án, ṣe mọ̀ pé bàbá Agége ní network wa, àwa náà wà fi ṣe tiwa ń rọ̀lẹ́. Àwọn èèyàn tí wọ́n ń gbà á, kódà wọ́n ti ń send owó tẹ̀fsíìrì. Aláàjì wa kan Shakiudeen, wọ́n ti send owó tẹ̀fsíìrì tí wọ́n lé ní. Ẹ wọ́n ti send owó tí wọ́n lé ní. Àwọn èèyàn ti gbà on the first, àwọn èèyàn ti mú. On the third, àwọn èèyàn ti mú. Third of Ramadan, àwọn èèyàn ti mú. On the fifth, àwọn èèyàn ti mú. Àwọn date tó kù ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. Èyí tẹ́ bá mú, ẹ dákun, ẹ jẹ́ ká mú. Mo mọ̀ pé má mi ò mú. Ẹ ìyá mi Oyèwùmí, mo mọ̀ pé wọ́n mú ọjọ́ táwọn náà fi gbà. Ẹ òun ó sọ fún mi comment ní orí WhatsApp ni. Mo mọ̀ pé wọ́n kọ̀rọ̀ ni.
Ike ìta gbangba ní ti sọ fún wọn. Ọlọ́run wọlé ànábì Muhammad kó jẹ́ wọn pẹ́ o, Ọlọ́run mọ́ pa wọn o. Wala hawla mọ́ pẹ́ni kọ̀ọ̀kan wa jẹ́ kẹ́mi wá gùn. Wala hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim, sallallahu alaihi wasallam.